Ah, Yorùbá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ títí gbọ́ o, ẹ títí gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Ẹgbọ́n tí Ṣèyí Tinubu sọ jáde, ó fẹ́ ṣe birthday, ó fẹ́ pín Bible, 1,000 Bible fún aráàlú. Ẹ̀yin náà gbọ́, ẹ gbọ́rọ̀ yẹn. Ó fẹ́ pín 1,000 Bible fún aráàlú. Ẹ jọ, ṣé Bible la fẹ́ jẹ nílẹ̀ Yorùbá ni, àbí ó gbọ́ àwọn tó ń pa wá lọ́tún lọ́sì, tàwọn tí ò róúnjẹ jẹ, àwọn tó ń tọrọ oúnjẹ káàkiri, àwọn tó ń sùn lẹ́gbẹ̀ẹ́ títì, àwọn tó ń sùn lójú ọ̀nà, àwọn tí ìyà ń jẹ, àwọn tí bàbá wọn ti kú, àwọn ọmọ aláìníyàá, àwọn arúgbó tó tí ìyà ti ń jẹ wọ́n, àwọn arúgbó tí wọn ò lè dáṣẹ́ ṣe mọ́, àwọn arúgbó tán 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 sùn kẹsẹ̀ títì? Ṣèyí Tinubu ò rí kankan ṣe fún wọn, kò rówó pín fún wọn, kò róúnjẹ pín fún wọn, kò rí nǹkan kan pín fún wọn. Kí ló fẹ́ pín fún wọn? Báíbù ló fẹ́ pín fún wọn. Ó fẹ́ fọ̀rọ̀ Ọlọ́run, ó fẹ́ fi tù wọ́n nínú, àbí kí ni nǹkan tó mìn? Ẹ wo bí, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí, ẹ wo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ lọ́tún, tó ń ṣẹlẹ̀ lọ́sì, àwọn tó ń jiyàn gbé, wọn ò mọ̀ rí nǹkan kan sọ̀rọ̀ lélẹ́ lórí. Kí náà fẹ́ pín? Wọ́n fẹ́ pín báíbù. Ká máa ṣe kí ni? Ká máa ka báíbù. Gbogbo àwọn Fúlàní, àwọn kidnapper tó ń kidnap wa, ká máa ka báíbù fún wọn, ká báíbù ní ká fi fèsì wọn. Ẹ jọ, ibo gángan làwọn ìjọba Tinubu àti Ṣèyí Tinubu, ibo ganan fẹ́ bá wa dé? Ọ̀rọ̀ pọ̀ nínú fídíò tí mo fẹ́ play fún yín yìí, àti nípa Ìbà Gani Adams náà pẹ̀lú governor Kwara State. Ẹ wo, ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ nínú fídíò yìí, ẹ gbọ́ nǹkan tí Ajé Olókun sọ.
Confirm ọmọ àlè ní Ṣèyí Tinubu. Ọmọ àlè tó tí nǹkan mi bá wà tó wà lẹ́yìn ọmọ àlè, ọmọ àlè ni. Ó kàn jẹ́ pé ọmọ àlè títí ẹ̀, mi ò lè sọ̀rọ̀ grade tí máa tó sí ni. Like father like son ni. Ọmọ ó fi ọmọ àlè kan jọ, ó fi jọ Ojukwu, ó tún fi ọmọ àlè kan náà jọ bàbá ẹ̀. Kíní méjì lọ dà sínú kí àtọ̀ méjì ló wà nínú lọ́dà sí yẹn lára. Bẹ́ẹ̀ ni, àtọ̀ oríṣi méjì ló dà sí yẹn lára. Torí ìwà ẹ̀ gbà mí, ìwà ẹ̀ ó máa ń hùwà bí ẹ tó ẹ̀ṣẹ̀ mú gbó tán ni. Ọlọ́run, like father like son ni, like father like son ni. Òun tí bàbá gbọ̀n lọ́mọ ọ̀ràn lọ́rọ̀ Ṣèyí Tinubu. Òun tí bàbá gbọ̀n lọ́mọ ọ̀ràn lọ́rọ̀ Ṣèyí Tinubu. Mo rí nǹkan kan lórí íńtánẹ́ẹ̀tì ni, mo rí lórí Vanguard. Mo ti ọkọ rí pé lórí Vanguard ní nígbà tí mo wá ń lọ sórí íńtánẹ́ẹ̀tì káàkiri, mo bá rí lórí àwọn pépà yẹn káàkiri, lórí àwọn pépà yẹn káàkiri. Ìgbà tí wọ́n kọ́ rí lórí Vanguard, mo rò bí pé bóyá Vanguard kàn kọ ó kàn ó kàn ṣàkàn kò tiẹ̀ yé mi ṣá. So torí pé tí bá rí nǹkan kan níbì kan, mo tún máa fẹ́ lọ káàkiri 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 kí n tó gbé jáde, torí mi ò fẹ́ gbé fake jáde. N bá rí i pé àwọn pépà máa ti gbé pé kí ni, mo rí pé Ṣèyí Tinubu fẹ́ ṣe 40th birthday. Ó wá sọ pé nǹkan tóun fẹ́ pín fáwọn youth ni Quran, ah no, sorry, astagfirullah. Ó ní Bible lòun fẹ́ pín fáwọn youth fún 40th birthday ẹ. Ó ní Bible lòun fẹ́ pín ní 21st century yìí. Ṣèyí Tinubu sọ pé Bible lòun fẹ́ pín fáwọn youth fún birthday òun. Torí Ọlọ́run, ìlú tó ti gbé Christianity wá gan, wàláì mi ò rí pín Bible rí. Tó o bá fẹ́ pín Bible wọn, wàá lọ sí ṣọ́ọ̀ṣì wọn ni, inú ṣọ́ọ̀ṣì wọn ló. Brown Chakra ṣiṣẹ́ káàbọ̀. Ìlú tó ti gbé Christianity wá gan, Ṣèyí Tinubu ni. Ṣèyí Tinubu fẹ́ ṣe birthday ni. Mo wá rí online tó sọ pé òun fẹ́ pín 1 million, 1 million Bible, 1 million Bible. Ó ní kan tó fẹ́ pín fáwọn youth nìyẹn. Kí ni kó máa fi ṣe? Wọ́n lè máa lọ sí ṣọ́ọ̀ṣì àbí ẹ̀kọ́, wọ́n lè máa kọ́ lè kú sí ṣọ́ọ̀ṣì. Ṣé nǹkan tó pọ̀ wá nìyẹn ní Nàìjíríà? Ṣèyí Tinubu tó yẹ pẹ́rẹ́ ní youth orí pé kà ní ẹ. Ìlú tó ti gbé Christianity wá fún wa gan, wọn ò pín Bible fún wọn bẹ̀. Wàláì, ẹ̀yin youth mi, wọ́n ti fọgbọ́n ẹ̀yìn jà yìí. Wàláì, àwọn ìjọba yìí ti fọgbọ́n ẹ̀yìn jà yìí. Wọ́n ti gbérù yìí látẹ̀yìn ẹ̀ mọ́ ni. Wàláì, wọ́n ti gbérù yìí látẹ̀yìn, wọ́n ti fọgbọ́n ẹ̀yìn jà yìí o. Kò síná, kò sómi, kò síṣẹ́, kò sówó, títí ò dáa. Àwọn yahoo yahoo làwọn boys wá ń ṣe, àwọn obìnrin wá ti hook up ní gbogbo wọn ṣe. Ìwọ lọ́hùn, Ṣèyí Tinubu wá wò wípé Bible lòun fẹ́ pín fún àwọn èèyàn wípé fún birthday òun, kọ́ lè máa lọ sí ṣọ́ọ̀ṣì àbí bẹ́ẹ̀ kọ́. Burkina Faso ńlẹ̀ lẹ́bẹ̀ẹ́ yẹn, ẹ lọ wo nǹkan táwọn youth wọn ń ṣe.
Ẹ lọ wo nǹkan táwọn youth wá ṣe. Ẹ má jẹ́ ká tẹ̀sán fún bí àwọn ìlú mi. Ẹ lọ jẹ́ ká lọ wo Burkina Faso. Ẹ lọ wo nǹkan tó ṣe fáwọn youth wọn. Ìwọ tó tún jẹ́ pé youth ẹ kò sọ fún bàbá ẹ, àmọ́ pé bàbá ẹ ti di old cargo, ọpọlọ tó wà lórí wọn ti ó ti old, wọn ò mọ̀, ọpọlọ wọn máa ń ṣiṣẹ́ sẹ́yìn ìbí aago ni. Ìwọ tó tún jẹ́ youth ẹ kò máa sọ fún bàbá ẹ wípé nǹkan báyìí, pé youth ló nílùú. Bẹ́ẹ̀ ni, youth ló dìlú mú, pé nǹkan báyìí ní ẹ̀kẹ́ ṣe fáwọn youth ní tó báyìí, wọ́n máa sọ pé, "They are coming for my father, they are coming for my father." Àṣírí come fún bàbá ẹ̀. Wọ́n ní tí ìlú ò bá dáa, olórí ibẹ̀ ní kẹ́ béèrè. Bàbá ẹ̀ náà la máa come for wọ́n ọmọ àlè burúkú yìí. Ẹ lọ́wọ́ Burkina Faso, kẹ́ wo nǹkan tó ṣe fáwọn youth wọn. Ẹ̀yẹ oyè yìí, youth Nàìjíríà, ẹ ti wọ one chance. Wàláì, ẹ ti wọ one chance ní Nàìjíríà. Empowerment wo ló ti ṣe fáwọn youth, Ṣèyí Tinubu Ojukwu? Ìwọ ọmọ tágbárí ẹ dàbí agbárí Ojukwu yẹn, Ṣèyí Tinubu Ojukwu, empowerment wo ló ti, láti ìgbà tí bàbá ẹ tó ti wà bẹ́ẹ̀, empowerment wo ló ti ṣe fáwọn youth? Ó wá fẹ́ fi Bible kó wọn lẹ́rù ọpọlọ, ó fẹ́ fi Bíbélì kó wọn lẹ́rù ọpọlọ. Ṣèyí Tinubu, ah, olè, ọ̀lẹ, àbíkọ yòókù lábẹ́ ara ẹ. Like father like son, ọmọ àlè ni ẹ, ọmọ àlè. Ó rí nǹkan kan gidi. Èmi ò ní Bible ò dá o, kọ́ lè sùn mọ́ Ọlọ́run náà ni o. Ṣùgbọ́n ṣé Bible 1 million? Ọmọ àlè ni ẹ. Ó tiẹ̀ rí kó sẹ́yìn pòkè o, bóyá bíi 1 million kò tiẹ̀ lè ṣe ètò ẹ̀yìn ọmọ àlè. Ó ti á sọ pé bóyá bíi, ok, 1,000, 1,000 youth ló fẹ́ empower, tó dẹ̀ máa dúró gidi, tó yẹ pé yes, ó fẹ́ empower wọn. Ìwọ́n sọ pé 1 million Bible ló fẹ́ pín fún birthday. Ọmọ àlè ni ẹ. Ẹ̀yin ìran mi sótán, mo ti sọ fún yín, wọ́n ti gbérù yìí látẹ̀yìn, wọ́n ti gbérù yìí látẹ̀yìn, wọ́n ti fogun ọ̀yìn ìjà yín. Ẹ ẹ̀yin ọmọ ìwọ̀n Nàìjíríà ni mò ń bá wí, kì í ṣe ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń ṣe Yorùbá Nation o. Ẹ̀yin wọn Nàìjíríà, wọ́n ti fogun ẹ̀yìn ìjà yín, wọ́n ti gbérù yìí látẹ̀yìn. Ẹ má dá wọn bàbá yìí lóhùn, irọ́ ló máa ń pa. Ẹ̀yin wá wò ní ìsìn, àwọn wọ́n ti dà wọn ajá wọn síta tó ń ṣe propaganda, irọ́, deceit, lie, kọ́ máa parọ́, irọ́ ló fi ń ṣèjọba wọn. Wọ́n dẹ̀ sọ pé ilé tá a bá fi tọ́mọ ìrìn ló máa wó. Wọ́n ti dà wọ́n ajá wọn síta báyìí ní ìsìn tó ti ń pa irọ́ káàkiri fún lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ jẹ́ kí wọ́n fi fídíò kan wọ̀nyí, ìkan nínú àwọn tó gbé owó fún. Ẹ má tẹ̀lé wọn, rọ́ ló ń pa, wọ́n ń parọ́ ń tàn yín ni. Ẹ wá gbọ́ ìkan nínú àwọn tó gbowó fún, ẹ wá gbọ́ irọ́ tó pa ní ìsìn wípé bàbá ẹnu oníkàn láti ń gbọ́ pọ̀n. Ẹ jẹ́ kí n play fún yín, màá wá ìṣẹ̀wá sọ̀rọ̀ lé lórí. Wọ́n lẹ́nu oníkàn láti ń gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà àdé láti ń gbọ́ mọ́tá. Ẹ wá wò ìkan nínú àwọn tó ń gbowó fún wípé kọ́ máa sọ̀sọ́kùsọ. Ẹ má tẹ̀lé wọn, irọ́ ló ń pa o, irọ́ ló ń pa o. Ó dáa, ok, ẹ máa gbọ́.
Ò jẹ gbèsè mọ́ o, Nàìjíríà ò jẹ gbèsè mọ́ o. Ẹ lọ sórí page Túndé Ednut, ó ṣe post ẹ̀ sí sí ni. Wọ́n ní pé International Monetary Fund, wọ́n dọdọọdún láti century years ago ní Nàìjíríà máa ń jẹ gbèsè bẹ̀ yẹn. Wọ́n ní aṣíwájú ti kílẹ̀ mọ́ gbèsè. Ah, anybody lówó mọ́ o. Ah, we are not owing anybody international money again. Nigeria is not owing anybody again in any country, in anywhere in the world. Please, Tunde Ednut have posted, go and check it now. I've told you guys, follow who know road. So now, conclusion, Aṣíwájú 2027, 26, you guys are ready. Other ones that still remaining to economy to go down, we fix it. Relax. Tinubu is fixing Nigeria. Mo wíre àbí mo wíre? Mo wíre.
Zainab Ọlájùmọ̀kẹ́, báwo ni? Káàbọ̀. Ọlọ́run lẹ́dà gbọ́. Ṣé ń gbọ́? Ihun tó ní kó máa sọ nìyẹn o. Ihun tó ní kó máa sọ kiri, ó ní Nàìjíríà ò jẹ gbèsè mọ́. Ó ní Tinubu ti ń fix Nàìjíríà, ó ní Nàìjíríà ti ń da. Tẹ́ ẹ̀ bá gbọ́ kí n tuntun play, mo dẹ̀ mọ̀ pé ẹ gbọ́. Ẹ̀yin tèmi, ẹ̀yin tí yín ká ó ṣá ó ṣá prápra ni. Mo mọ̀ pé ẹ gbọ́. Ihun tó ní kó máa sọ nìyẹn o. Ó ní Nàìjíríà ò jẹ gbèsè mọ́. Ẹ wá wò, ẹ wá wò. Eléyìí tí mo fẹ́ fi wọ̀nyí nìsín, last week ṣì ní o. Òun lè o, ẹ jẹ́ fi wọ̀nyí o, ẹ jẹ́ fi wọ̀nyí. Bàbá Jága lélẹ̀ tó tún fẹ́ lọ yáwó mi o. Bàbá Jága lélẹ̀ tó tún fẹ́ lọ yáwó mi o. Last week, last week ló fẹ́ lọ yáwó mi lélẹ́yìí o. Irọ́ ló ń pa o. Tó ní Nàìjíríà ò jẹ gbèsè mọ́. Irọ́ ni ohun tó ní kó máa sọ nìyẹn o. Wọ́n fi ń tàn yín ni o. Campaign ló ń bọ̀ o, campaign ló ń bọ̀. Ẹ jẹ́ nǹkan fún yín, òun lélẹ̀. Irọ́ ló ń pa o, irọ́ ló ń pa o. Bàbá Jága tún ti fẹ́ lọ yáwó mi o. Ó tún ti fẹ́ lọ yáwó mi o. $2.35 billion ló fẹ́ lọ yá. Òun lélẹ̀, jẹ́ kí n kà fún yín. Tinubu seek National Assembly approval to borrow $2.35 billion. Ẹ wò ẹ, òun lélẹ́yìí. Ó má dàbí pé mò ń parọ́. Òun lélẹ́yìí o, òun lélẹ́yìí o, òun lélẹ́yìí o, òun rè o, òun rè o. Ṣé ti rí o? Tinubu seek National Assembly approval To borrow $2.35 billion last week lélẹ́yìí o. Ó sì borrow kan ní 2 months ago. Mo wá sọ lórí bíbá yìí o, tó wá ń parọ́ fún yìí báyìí nísìnyí o. Àìmọye àwọn ẹlòmíì tó ti máa lárí mọ́ bẹ́ẹ̀ yẹn, tó ti máa lárí mọ́ bíbà owó títí ẹ ní òun ti gbowó iṣẹ́ tó ń ṣe yẹn. Ẹ̀yin wọn ni ẹ jì, irọ́ ló ń pa fún yín. Ṣé bí ó wà lára àwọn tó campaign alákọ̀ọ́kọ́ fún bàbá Tinubu pé bàbá Tinubu máa ṣe gbá, bàbá Tinubu máa ṣàwo? Ṣé yà ò máa jẹ yín ládùúgbò yín? Ṣé yà ò máa jẹ yín lajú yín? Bẹ́ẹ̀ ni, ó tún ti parọ́ ní ìsìn pé Tinubu ti san gbogbo gbèsè tẹ́nì kọ̀ọ̀kan yín jẹ. Tí Nàìjíríà bá pín lè ní, tí àwọn tá jẹ ní gbèsè tó bá sọ pé kẹwàá sanwó yìí, gbèsè tí ẹnì kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, ọmọ Nàìjíríà kọ̀ọ̀kan tó jẹ 700,000 ní ìsìn, ó tún ti yá o. Eléyìí tí mo sọ as at last year nìyẹn o, tí mo sọ as at December last year nìyẹn o, ní gbèsè tẹ́nì kọ̀ọ̀kan yín jẹ́ 700,000 as at December last year ni o. Ẹ mọ iye tí bàbá Tinubu ti yá? Ẹ mọ iye tó ti yá nínú ọdún yìí? Mo ṣe ìṣirò ẹ̀ bóyá bíi last month náà ni mo ṣe ìṣirò ẹ̀, gbogbo iye tó tún ti yá nínú ọdún yìí. Mo ṣe ìṣirò gbogbo iye tó ti yá. Bẹ́ẹ̀ ni, iye tí bàbá Buhari yá, iye tóun náà tún ti yá gbà tó débẹ̀ yìí. Eléyìí ní ìsìn yẹn gbọ́, Tinubu sick. Ó tún wọ́n tún ṣẹ̀ṣẹ̀ sọ fún wọn ní àwọn National Assembly ní wípé òun fẹ́ lọ yá $2.35 billion. Ó tún ṣẹ̀ṣẹ̀ fẹ́ yẹ́lẹ̀ ọ̀rọ̀ last week lélẹ́yìí tí mi sọ yìí, tí ọmọ yìí jáde tó sọ wípé bàbá Tinubu ti sọ gbogbo gbèsè o, wọn ò jẹ gbèsè o, gbèsè tó wà lẹ̀ fún yín. Ẹ má dìbò fún wọn o, ẹ darapọ̀ mọ́ Yorùbá Nation o. Òmìnira dùn o, ẹ gbòmìnira yín o. Àwọn eléyìí ò ráyè títí yín o, wọn ò ráyè títí yín o. Wàláì, ìyá lọ́mọ máa fi jẹ yín o. Ẹ rí pé akótilétà ni bàbá Jaga, akótilétà ni bàbá Jaga. Bẹ́ẹ̀ ni, akótilétà ni wọ́n. Arúgún ni bàbá Jaga ní ìyọ́ sọ, arúgún ni wọ́n. Bàbá onínàkúnà ni bàbá Jaga. Bẹ́ẹ̀ ni, ọ̀jẹ̀lú ni bàbá Jaga. Bẹ́ẹ̀ ni, àwọn wá jẹ̀lú ni bàbá Jaga, wá jẹ̀lú ni, wọn ò wá ṣèlú. Bẹ́ẹ̀ ni, kẹ́ni má ní ni bàbá Jaga. Bẹ́ẹ̀ ni, abínú ẹni ni bàbá Jaga. Ẹ̀hẹ́n, mo sọ, abatẹnijẹ́ ni bàbá Jaga. Bẹ́ẹ̀ ni, bámúbámú ni mo yó lọ̀rọ̀ wọn, wọn ò mọ̀ pé bí ń pọ̀, wọn ò mọ̀ pé bí ń pa mẹ̀kúnnù. Bẹ́ẹ̀ ni, onígbèsè dẹ̀ ni bàbá Jaga. Bẹ́ẹ̀ ni, ṣé wàá rí gbogbo àwọn politician yín pátápátá pátápátá, olè olójú kòkòrò, olè olójú kòkòrò ni gbogbo wọn látòkè dókè. Wàláì, pẹ̀lú gbogbo mineral resources ta ní ní Nàìjíríà, gbogbo mineral resources ta ní Nàìjíríà, ẹ mọ nǹkan ta ní ni. A ní gold, a ní epo, a ní lithium, a ní bitumen, a ní kaolin, a ní nǹkan gan lóríṣiríṣi tí mi tiẹ̀ gbé sórí báyìí ní ìsìn. Bẹ́ẹ̀ ni, ṣé tiẹ̀ wá rí seaport ta ní pẹ̀lú airport ta ní, ah, ó máa generate revenue fún wa. Kò yẹ kí ọmọ aláṣọ wa máa wọ àkísà, kò yẹ kí ọmọ ẹlẹ́ran wa máa jẹ egun. Nǹkan tó máa ń dùn mí nìyẹn tí mo fi ń jáde. Wọn ò fìyà jẹ mí nílùú tí mo wà yìí. Ní ohun tá a ní ní Nàìjíríà, wọn ò ní nínú ìlú tí mo wà yìí. Bẹ́ẹ̀ ni, pẹ̀lú gbogbo nǹkan tá a ní ní Nàìjíríà, kò yẹ kó jẹ́ pé ọmọ Nàìjíríà ló máa suffer. Ọlọ́run, kò yẹ kó jẹ́ kó yẹ kó tiẹ̀ yẹ kò yẹ kó jẹ́ kó máa tún máa lọ máa yá owó ni. Bẹ́ẹ̀ ni, kò yẹ kó ọmọ Nàìjíríà kókó máa suffer. Ìkà ni wọ́n, bámúbámú ni mo yó ni wọ́n. Wọn ò mọ̀ pé bí ń pẹ̀yìn mẹ̀kúnnù. Ọ̀jẹ̀lú ni wọ́n, ìkà ni wọ́n, àgbàyà ni gbogbo wọn, olè ọ̀lẹ ni gbogbo wọn pátápátá. Arúgbó ni wọ́n, akótilétà ni wọ́n, prodigal son ni wọ́n, ìkà ni wọ́n. Ẹ tún wá fẹ́ dìbò fún wọn nígbà tó fọdún 20 ọdún pinlẹ̀ wèrè. Ẹ gbà ó lọ́ fẹ́ já. Ẹ rí lọ sí fẹ́ bá bàbá lọ lélẹ́yìí. Tẹ́ bá tún ní kẹ́ dìbò bí 2027, yóò tún máa worst ju eléyìí lọ. Ṣé bí gbà tí bàbá Buhari la rí tà ń sọ ẹ ní pélé tún ti wá? Ẹ wò ó, tẹ́ bá rí àwọn fídíò tó wà lọ́wọ́ mi, àwọn youth bó ṣe lọ ń pokùnso, àwọn tó lè ṣe yahoo yahoo lọ ń pokùnso, ẹlòmíì lọ ń kó sómi ni, torí pé wọ́n ti rò ó pé ìgbà báwo làwọn ṣe fẹ́ ṣe ilé ayé wọn. Ẹ ẹ̀yin ìran mi, ẹ má dá àwọn bàbá yìí lóhùn. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ wa lóṣùṣù ọwọ̀, ká dira lóṣùṣù ọwọ̀, kí Yorùbá Nation yìí kó wó ṣùṣùṣùṣùṣùṣùṣù, ká lé àwọn people yìí lọ. Ìkà ni wọn. A lè ṣe é, mo mọ̀ pọ́n tí kò fìyà sí yín lọ́kàn ni, ṣùgbọ́n mi ò lè wá kú kò lè joyè lè bàbá ẹ̀. Ọlọ́run, ẹ má bínú, kọ́kọ́ kó sí mi lójú, ìkọ́kọ́ kó sí mi lójú ni. Ah, yeah. Yeah. Ìkọ́kọ́ kó sí mi lójú ni. Mi ò lè wá kú kan ò lè joyè lè bàbá ẹ̀. Ẹ ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ dìde, ẹ dìde, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ dìde. Ìkà ni wọ́n, ìkà ni wọ́n. Ẹ tún wẹ́wọ́n ní tó fẹ́ lọ yá $2.35 billion tó fẹ́ lọ yá. Ó dẹ̀ máa yá ni.
Kí ló fi ń ṣe ẹjọ́ torí Ọlọ́run? Kí ni nǹkan tó ń dùn mí nìyẹn? Ẹ kọ́ yáwó, kò ṣe kankan. Kí ni nǹkan tó fi ń ṣe? Ṣé ìrírí nǹkan tó fi ń ṣe ni ẹ ní náà? Ẹni nínú bíbá ìbọn máa ń sọ láti ìgbà ọdún tí mo ti dé bíbá iṣẹ́ náà, bíbá ìlọrí tó bá máa lọ, wọ́n ń ṣe nǹkan bẹ́ẹ̀ ni, bóyá ẹ̀kan péré, bóyá ẹ̀kan tàbí ẹ̀ẹ̀mejì, bóyá wọ́n ń ṣe nǹkan bẹ́ẹ̀ náà, dẹ̀ máa ti sọ fún wa láti ó kú ọ̀sẹ̀ kan wípé wọ́n tún máa fún wa ní time ní pé 3 o'clock o sí 5 o'clock, àwọn fẹ́ pa iná yẹn o, torí pé àwọn fẹ́ ṣe nǹkan bẹ́ẹ̀ báyìí báyìí nísìnyí. Bóyá láti, in fact, kò ní kò ní kò ó pẹ́ jù, time tó sọ yẹn gangan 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 nínú yẹn máa dé. Wọ́n respect wa. Ṣé bàbá Jaga sọ, ó sọ nígbà tó ń kàǹpé alákọ̀ọ́kọ́, ó ní tóun ò bá fún yín níná, tí ẹ̀ bá níná 24 hours, tí iná yín bá lọ, ní kẹ́ má dìbò fún un lẹ́lẹ́ẹ̀kejì. Irọ́ ló ń pa fún yín. Ẹ jí, ẹ wake up. Ẹjọ́, ẹ jí, ẹ wake up. Irọ́ ló ń pa fún yín. Ṣẹlẹ̀ tó sọ̀rọ̀ yẹn nísìn, bàbá Jaga ti sanwó, kò jẹ́ gbèsè mọ́. Irọ́ ló ń pa. Ọdún tí ń yáwó míì, wọn ò rí yín, ìkà nìyẹn. Bó ṣe ń pa yín, ẹ bó ṣe ló ń pa wọ́n ní Baba Ńlá, tó ń pa wọ́n ní Òkè Ọdẹ, tó ń pa wọ́n ní Kogi, tó ń pa wọ́n káàkiri. Wọn ò sọ ọkàn. Ṣé bàbá Jaga jáde ni? Life yín kò ní meaning lójú wọn. Wọn ò value life yín. Wọ́n treat yín like a shit ni. Wọn ò ràn yín. Wọn náà ti pọ̀ jù, wọ́n fẹ́ depopulate yín. Wọn ò ràn yín. Ẹni tí ò bá pọ̀yàn lé, kí lẹ fẹ́ pọ́n wọn lé fún? Kí lẹ fẹ́ pọ́n wọn lé fún? Ẹ jẹ́ àgbòmìnira wa. Òmìnira dùn. Oko ẹrú lẹ wà. Ẹ kúrò nínú Nàìjíríà, oko ẹrú lẹ wà. Bẹ́ẹ̀ ni, alátiṣe ló mà ti ṣe ara ẹ o. Ọlọ́run, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, jí, irọ́ ló ń pa fún yín o. Ẹ̀tàn ló fi ilé tá a bá dẹ̀ fi tọmọ, ìrì ló máa wo. Ẹ̀tàn ló fi ń bá yín lòjọba o. Ìyẹn lọ bẹ́ẹ̀. Mo rí fídíò kan ní orí íńtánẹ́ẹ̀tì bí tí mo ti rìn káàkiri orí íńtánẹ́ẹ̀tì, kó lọ́ọ́ má jẹ́ kẹsẹ̀ wá bò. Ọmọ ẹlẹ́nu yamayama kan, ọmọ ẹlẹ́nu pẹlẹbẹ bí ọ̀bẹ rẹ̀ lẹ́kan, tó tún wá ṣẹnu pẹlẹbẹ bí àwo sọ́sà. Ó ní ohun ojú ti, ó ní ohun bá lè sọ, ohun ojú ti rí pé ṣé ó lè ṣe ẹbí ẹ̀ ní. Èmi ò mọ àwọn tó ń bá wí o, bí àwọn family ẹ̀ ló bá wí. Ó ní ohun ojú ti rí, ṣé ó lè ṣe, bóyá sọ nìyẹn. Ó ní ohun ojú ti rí, ṣé ó lè ṣe ẹbí ẹ̀ ní. Wá ní ẹ̀yin ẹlẹ́nu yamayama orí ayélujára. Ó níbi tí mò ń bọ̀rọ̀ lọ. Bó ṣe sọ nìyẹn, mo gbé sórí ohun ojú ti rí, ṣé ó lè ṣe bí ẹni. Ó kọ́ sórí kíní ẹ̀yìn, ó kọ́ sórí ohun tó fídíò ẹ̀yẹn pé ohun ojú ti rí, bá lè sọ, ohun ojú ti rí, ṣé ó lè ṣe ẹbí ẹni, ẹ̀yin ẹlẹ́nu yamayama orí ayélujára. Nínú statement, nínú ọ̀rọ̀ tó wá sọ̀rọ̀ fún ní ikú tó ń pa ojúgbà ẹni, òwe ló ń pa mọ́ ni. Ikú tó ń pojúgbà ẹni, òwe ló ń pamọ́ ni. Bẹ́ẹ̀ ni báwọn Yorùbá ṣe wá bó ṣe sọ nìyẹn. Ṣùgbọ́n ẹni tó wá gbèjà yẹn, ṣé onítọ̀hún ò mọṣẹ́ tóun gbà ni? Ṣé job description tó ṣe fún wọn sọ fún wípé iṣẹ́ báyìí o, ìgbésẹ̀ ta fún ẹ o, nǹkan báyìí ló máa ṣe ń bẹ̀ ni? Wọ́n sọ náà. Ṣé wọ́n sọ ni? Ẹnu oníkàn la ti ń gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà la ti ń gbọ́ mọ́tá. Ẹ jẹ́ kí n play ẹ̀ fún yín. Kẹ́tẹ̀ ọkọ̀ tí ẹ bá mi wọ ẹnu ẹ̀yẹn náà, torí ojú ẹ̀ ò ṣe é rí, ṣùgbọ́n kẹ́ lè mọ̀ pé mi ò parọ́ mọ́ ẹnu ẹ̀yẹn, pé ẹnu ẹ̀ rí jámàjàmá lóòótọ́. Màá fi fídíò ẹ̀ wọ̀.
Wọ́n ní ikú tó pẹlẹ́ díẹ̀ kò gbọ́dọ̀ tó pelé wúrẹ́. Sẹ́ni pé ààrẹ tán ní àsìkò etí tó wọ́n máa ń tán ṣe.
Ṣé ẹ rẹ́ ẹ bá mi wọ ẹnu?
Àwọn kò nídìí ká bínú síra wa.
Ẹ bá wọ ẹnu ẹ.
Àwọn ìjọba Kwara State ló yẹ ká bínú sí, àwọn ló yẹ ká bá sọ tí ń jòdòdò ọ̀rọ̀. Èrè wo ló fi sí jẹ́ lábẹ́ wọn? Lẹ́yìn ẹlòmíì ó jáde sí social media, yóò mọ̀ sẹ́ni yọ̀bọ̀yọ̀bọ̀ ẹ ó ti ẹ̀ka rẹ̀ kọ́ wọnú kíní lọ, ó ṣe kíní kan lọ. First year NCC tá a fẹ́ gbà ní Kwara State, ẹ wo iye ẹ̀mí tó lọ sí nínú OPC, ẹ wo iye èèyàn tó lọ sí prison. Wọ́n fi gbà kan rọ́ọ̀kù àwọn sọ pé afẹ́ wá jọba aládé ní Kwara State. Ẹ dákun, ṣé family ààrẹ ń jọba aládé ni nílọrin àbí sọ́kàn? Lẹ́nu gbà tí mo dé ibi tí mo dé sí, ọmọ tó jù mí rí lórí pé mò ń so OPC, tí mi ò bá ṣọ́ọ̀jì láti kó mbẹ. Ọ̀gá mi rẹ̀ orí lówó, wọ́n ti forí ru ẹrù láti ilé wọn dé ilé ẹnìkan ní kí n má dárúkọ rẹ̀ ní social media lórí pé so OPC náà ni. Nísìnyí gbogbo ẹ wá lè tán, ìgbà yẹn lẹ́sẹ̀ á sọ pé OPC dà. How many times not declare ẹni wanted
Story.
ní Nàìjíríà táwa yìí, láì fàdíyà, láì jalè, láì sẹ́ni tì sẹ́bí lórí Yorùbá ni? Gbàgbá declare ẹni wanted gbà yẹn, èèyàn mélòó ló bàkẹ́? Èèyàn mélòó ló sọ fún pé yá mọ̀ sọ? Ìfọ̀ àwọn kọ̀ọ̀kan tó sọ fún pé yá mọ̀ sọ abẹ lẹ́yìn rẹ̀ gan padà padà. Ìgbà táwọn ń jà fún Yorùbá nígbà yẹn, ẹ sọ fún mi, èyí àwọn tó wá ń jáde lẹ́yìn tó wá ní akọni làwọn kìnnìkan, ipò náà wà nígbà yẹn.
Dá padà, dá padà. Ìgbà táyẹ táàrẹ ń jà fún Yorùbá nígbà yẹn, ààrẹ ò jà fún Yorùbá. Point of correction, ààrẹ ń jà fápò ara títí ẹni, torí fẹ́jẹfẹ́jẹ, torí àti jẹ ààrẹ lààrẹ ṣe ń jà ńgbà yẹn.
Ààrẹ ò jà fún Yorùbá. Màá dẹ̀ sọ̀dí fún ẹ. Ààrẹ ò jà fún Yorùbá, ààrẹ ń jà fún ara ẹ̀ ni. Ọba mẹ́wàá, ìgbà mẹ́wàá dẹ̀ ló nílé ayé, ẹnìkan ò lò lè lọ ayé gbó. Ìgbà ààrẹ ti lọ, ó ti lọ. Bẹ́ẹ̀ ni lóòótọ́, ẹni tó ń sọ̀rọ̀ ẹ̀ yìí kò lóun fẹ́ jà ààrẹ o, ṣùgbọ́n ìgbà ààrẹ ti lọ. So ààrẹ ò jà fún Yorùbá ń gbà yẹn, ààrẹ ń jà fún ara ẹ̀ ni. Máa bọ́rọ̀ ẹ lọ, ẹlẹ́nu pẹlẹbẹ bí ọ̀bẹ rẹ.
Position wọn náà wà nígbà yẹn? Ẹ wà tọ́jú ẹrí tẹ̀yàn wà tó ti ń jà fúnlẹ̀ Yorùbá.
Kò jà fúnlẹ̀.
Ìsì ń jà lórí pé bí ìgbà tẹ̀yàn rí ọjọ́ ọ̀la, ọjọ́ ọ̀la tó ń jà lé lórí ìgbà yẹn tó fi dìkẹ́ ẹ̀ ní wọ́tẹ́dẹ̀ òun ló dé yìí o.
Ẹ bẹ́ẹ̀ ẹ sọ̀hún, wọ́n Wọ́n declare yàn ni wọ́n tẹ̀lé, yóò ń ṣe bàríà, yóò ń ṣe nǹkan tí tójú òrìrì.
Ẹ sọ fún mi.
Jẹ́ kí n sọ fún ẹ, ìwọ tó bá fẹ́ jà fún orílẹ̀-èdè ẹ, tó bá fẹ́ jà jàǹgbara, nǹkan mẹ́ta ni kò máa expect. Àkọ́kọ́ nínú kan pa ẹ́, wọn ò dẹ̀ ní rí àwa pa. Àwa kì yóò kúkú kíkú kan bí kì í ṣe yíyẹ, káwa lè máa ròyìn iṣẹ́ Olúwa. Tàbí kán lé ẹ sẹ́yìn odi. Bẹ́ẹ̀ ni, kán lé ẹ sẹ́yìn odi, ọ̀ọ́kán tí ẹ̀ mọ́lé, kán tí ẹ̀ mẹ́wọ̀n. Kí wàá ní story? Kí ni story pẹ̀lú nǹkan tó ń sọ? Kí ni kí ló jẹ́ dandan? Èmi kan tí mo fẹ́ jáde, tí mo jáde, tí mo ń sọ̀rọ̀ yìí, mo ti rò ó, mo rò ó, rò ó, rò ó kí n tó jáde. Bẹ́ẹ̀ ni, èmi kì yóò kú kúkú kan bí kì í ṣe yíyẹ, kémi lè máa ròyìn iṣẹ́ Olúwa. Igbá là ń pa, èèyàn kan ò kì í pàwọ́, kò dẹ̀ sí kú lójú mi. Mary Kay báyìí ló wà bẹ́ẹ̀, èèyàn kan ò lè rí mi pa. Bẹ́ẹ̀ ni, àfi tásìkò Ọlọ́run bá tó. Èmi tí mo rò ó kí n tó jáde, mo ti mọ̀ pé mo gbójú jáde wípé anything can happen. Mo lè mọ̀ pé dáadáa ló máa ṣẹlẹ̀ sí mi. Nàìjíríà ni mi ò ní dé mọ́. Bẹ́ẹ̀ ni, mo ti rò ó pé, ah, ṣé mo sì fẹ́ lọ sí Nàìjíríà? Mo lè cancel ẹ̀ báyìí pé Nàìjíríà báyìí tí àwọn ajájọ́ bá ṣì wà bẹ́ẹ̀, jẹ́ kí n cancel ẹ̀, kọ́lọ̀ má jẹ́ kí n rogun àkúrẹ́ pè ní. Mo cancel Nàìjíríà. Bẹ́ẹ̀ ni, risk lọ̀rọ̀ ilé ayé yìí. Gbogbo nǹkan risk ni, wọ́n máa risk ẹ̀ ni. Kí wàá ní story wípé ẹ ààrẹ tó wà bẹ́ẹ̀, wọ́n ti mọ́lé, wọ́n ṣe kíní kan, and so fucking what? Tẹ́mi bá wà, ìrètí ń bẹ. Bẹ́ẹ̀ lẹ́ni tó kú ní títí ẹgbẹ́ àárín sẹ́tà rẹ gbà nìyẹn. Òun náà ti mọ̀ pé òun fẹ́ jà fún ìlú ní jagunjagun náà pé so òun ṣe jagunjagun ceremony, jagunjagun kẹ́ máa lọ sí party láàrẹ yín ni. No, anything ló lè yàkún sí jagunjagun. Òun ni ẹni ìsìn Sunday Igboho kò sọ pé òun fẹ́ jà rẹ kò jagunjagun tó ní kó ń gbèjà, especially tó yẹ pé nǹkan tó bá gbé lọ́wọ́ ó tako àwọn olóṣèlú, ọmọ fi kú léèyàn káàkiri ni. Bẹ́ẹ̀ ni, irú ẹ̀dẹ̀ tó lé sí Sunday Igboho sẹ́yìn odi, tó sì sí gbogbo account wọn. Bẹ́ẹ̀ ni, tó yín o ṣe story pé wọ́n tàyẹ̀ mọ́lé, and so fucking what? Kò bá glory ẹni tó bá lọ sí party bábàkì Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo Yorùbá. Ẹ̀hẹ́, àwọn òfàrẹ̀ lọ́wọ́ táwọn yà fàrẹ̀ ọ̀nà ceremony o, máa sọ̀rọ̀ ẹ lọ pé
Gbogbo àwọn afáàtàn sọ pé ìlú tíra lè lọrin, ìlú kìnnì kan lè lọrin, kán wá bá kó tíra lọ bàbá ńlá tó ti ń jagun. Àwọn èèyàn náà wá ń sọ lẹ́nu náà wá sọ pé ẹ kí ni OPC ń wò, kí ni ṣé wọ́n recognize rẹ ládùúgbò tó wà? Ibi tó ti ṣe meeting, ṣé wọ́n recognize ẹ? Anybody ilẹ̀ mọ ogun táwọn fẹ́sì níbi táwọn tẹ̀ wà náà. Gbogbo ogun tí mo ta banner, wọ́n tún wá bá mi, wọ́n sọ pé kí n ta banner. Banner ilé tí mo rà ní tí èsì pé bí àwòrán ẹ̀tẹ̀. Àwọn àyẹn lẹ́yìn làwọn pariwo ni ó ti yẹ káàrẹ̀ sí wálẹ̀. Táàrẹ̀ bá sí yín lẹ̀ ní tó ṣẹlẹ̀ sáwọn tó lọ, bí ó ṣe ṣẹlẹ̀ náà nìyẹn. Ṣé Abdulrahman ṣé kò rí OPC nílẹ̀, àbí kò mọ̀ pé OPC bẹ ní Kwara State kó tó lọ lè gba àwọn Haúsá wá láti ilẹ̀ Haúsá wá fi sọ lórí fún yín? Ẹ̀yin dàgbà ń ṣe vigilante, àlàyé kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin dàgbà ń ṣe vigilante mọ́ OPC, ẹ̀yin ni mo pity jù. À ń sọ fún yín, àti always sọ fún yín pé vigilante ẹgbẹ́ Sokoto ni. Mo ti ń sọ̀rọ̀ yẹn ní state ń bí ìsìn, ó ti lé lẹ́mẹ̀rin sẹ́wọ̀n àrùn. Sokoto ló ní vigilante. Àwọn tó ní vigilante lẹ́ ń pè ní Miyetti Allah yẹn.
Sourcing for your business, but overhead cost is too high? Find factory direct prices and verified manufacturers on Alibaba.com.
Ó sì sàn sì sàn.
Com.
Nínú àwọn tó lọ sọ pé lọ́ọ́ darí bẹ́bí o, tó tí òun gán ní àwọn Miyetti Allah yẹn báyìí. Àwọn Fúlàní yẹn náà kùnà, wọ́n pa wọ́n. Ṣùgbọ́n ẹni tó bá ti kú nu wọn, wọ́n sì ń gbé lọ torí pé wọ́n mọ̀ pé ẹjọ́ wọnú gbó tẹ́lẹ̀ yìí. Ẹni tí wọ́n bá rí gbé lọ, wọ́n sì gé orí rẹ̀ torí pé ẹ dára yín mọ̀. Abrahamu fi wálẹ̀, ọlọ́lẹ̀ mú Haúsá láti ilẹ̀ Haúsá, wọ́n dẹ̀ kó wọn wá, wọn fi so lórí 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 lórí. Sẹ́tà rẹ̀ bá tábà sọ fún wa pé káwọ gbọ́nà sí fún wọn lè ṣe fún wa nìyẹn. Ẹ jẹ́ ká rorí, ẹ jẹ́ ká mọ̀ kátà ń ṣe. So ti a ò kí sẹ́rú Haúsá. Ẹni tó bá dẹ̀ claim ara ẹ̀ pa Haúsá lòun ní Kwara State, kó claim ẹ̀, kó lọ sí inú igbó ibi tó ti mú díyàn gbé, kó lóun lọ lè bá ń sọ̀rọ̀ pé tó family yìí ni mí, tẹ́ bá ti bí ẹ má jí mi gbé. Agbára ní Kwara State ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nínú wa, alágbára mọ́mọ́ ègún, àgbà ọ̀lẹ ni nínú gbogbo wa.
Ẹlòmíì láì tí ìgbà parí ó fẹ́ lè gbé kan, àmọ́ nígbà tí wọ́n lọ sùn tó ní kálukú rí nǹkan tó bá dé wàhálà ìbá ṣe jókòó ìtọ́ bá ní ẹja mọ wọlé lọ, ẹja mọ wọgbó lọ, ẹjọ́ tẹ̀lé wa lè mọ́jú márùn lọ. Bẹ́ẹ̀ ló rọrùn ni. Because a bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀, ẹ máa ní pé ẹ ààrẹ òtún wálẹ̀, wọ́n ní ká wọgbó, wọ́n ní ká ṣe kinní kan, wọ́n ti tẹ́lẹ̀ yìí sí. Wàhálà ìbò kí Máyégún akọni dẹ̀ ni ó gbìyànjú. Ìgbà tí wọ́n sáà ní kinní kan ní pílásọ̀mù kan, mo ní à ẹni tó fẹnu wa kò ní mórí légbò. Mo ní wàhálà ẹni tó fẹnu wa kò lè mórí légbò. Màá wà báyìí, màá wà báyìí, màá wà báyìí, màá sì lè dìbò. Ẹ ti rí bí dáyọ̀ ti fẹnu wa kò tó jáàmù. Ẹgbẹ́ sítẹ́nì lé lọ́wọ́. Ẹgbẹ́ bọ̀lẹ́ anybody lọ́wọ́ pé yá ó ti délẹ̀ ẹ̀jẹ̀ já wọ́pọ̀ lọ. Ètò ní. Ẹ̀yin tẹ̀sí súnmọ́ lọ́sẹ̀lú ẹ bá báwa Abdulrahman sọ̀rọ̀. Àwa ṣe tán tó bá lè bá ààrẹ sọ̀rọ̀ tó jẹ́ ọ̀gá wa. Táàrẹ bá sí wálẹ̀. Àwọn òsì ní lọ́bì kẹ́kọ̀ọ́ mọ̀ kẹ́kọ̀ọ́ sẹ̀ dé lánàá tó sẹ̀ mú kó wá sọ̀rọ̀ sọ́gà wa ànígbà yóò àkọ́kọ́ bára ajagun lẹ. Ó nípa wọnú gbó. Ó ní iye ìgbà tí wọ́n fi dìkí ààrẹ ní wọ́tẹ́dì.
Story.
Ààrẹ dẹ̀ rọ́gẹ̀dẹ̀ ó dẹ̀ sọ̀ síbi ẹ̀.
And so fucking what?
Àtìmọ́lé mélòó láti ṣe? Ẹ̀bẹ̀ ló láti mú wọn. Ọ̀kadà náà gbà wọ Kútọ́nù nígbà tó fẹ́ yíwọ́ tán.
Dákẹ́, dákẹ́, dákẹ́.
Ààrẹ ò ní access àti wọ Kútọ́nù nígbà ààrẹ ò ní pass kí ẹ̀rọ fi travel out lọ́wọ́ gbà yẹn. Síbẹ̀ ó sì rí pé ẹgbẹ́ yìí sì dúró, ó sì dúró lẹ́yìn. Wèrè kan wá sẹ́yìn yọ̀bẹ̀ bá ẹ ẹnìkan wá wọgbó wà láwọn òrò kún wọn jáde. Àṣẹ ẹnu orí social media. Ẹ̀yin OGC wa náà dẹ̀rẹ̀ wọ́n kàn fi ń jógc ní pẹ́yẹ̀ mọ́.
Kò ní dáa fún ẹ, ọmọ àlè ni ẹ. Ìwọ sọ wípé ọ̀kadà ni wọ́n gbà wọ Kútọ́nù lọ. Bẹ́ẹ̀ ni àwọn bàbá náà ló sọ, wọ́n ní akínkanjú tó bá mọ̀ jà tí ò bá mọ̀ sá, irú wọn máa ń bógun lọ ni. Bẹ́ẹ̀ ni èèyàn máa ń sá torí kó lè rí ní ìjà ni. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, òun náà sáńgbà tí wọn nífẹ̀ẹ́ nílé bàbá ẹ̀. Bẹ́ẹ̀ ni ó fi yàrá wájú ni. Olórí burúkú ọmọ àlè ni ẹ, wọ́n ọmọ ẹlẹ́nu pẹlẹbẹ bí ọ̀bẹ rẹ̀ lè tó ṣẹnu pẹlẹbẹ bí àwo sọ́sà. Bẹ́ẹ̀ ni ó sá kó dẹ̀ máa wo agbo ẹ̀ tó fẹ́ yìnrìn lọ, ó lọ mágbára wá ní agbára tuntun wà lókun lọ gbàgbára kágbára ni. Wọ́n mọ òṣì ọmọ àlè wàá máa yẹ máa sọ pé ọ̀gá yín jagun, ọ̀gá yín jagun. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ogun wo lọ̀gá yín jà gan? Ogun wo lọ̀gá yín jà? Ṣọ́gá yín jagun ni? Ọ̀gá yín ò jagun. Riot lọ̀gá yín jà, riot ni ọ̀gá yín ṣe, riot ni ọ̀gá yín ò jagun kankan. Bẹ́ẹ̀ ni a lè ka iye ogun tí ṣe Sunday Igboho jà. Ó jogun Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀. Bẹ́ẹ̀ ni ó tún lọ jogun Gàngán tó fi ń gbádùn ní Gàngán ní tó lọ lé Sálíù Gàngán, ó lọ jà ogun náà nìyẹn, kò sí kékeré ogun. Ṣé ogun ṣe bóun ló fi lé wọn lọ sí Kútọ̀nù? Kútọ̀nù tó lórí burúkú ọmọ àlè ẹ sọ pé ọ̀kadà ló gbà lọ. Kò bá yí táyà, wọn bá gbé sínú táyà, kò jẹ́ pé inú táyà báyìí lọ́ fi yí lọ́ fi lọ́ yí tó fi dé Kútọ̀nù. Akínkanjú ni owó ìwà àwọn bàbá wa ni Yorùbá pè wọ́n ní akínkanjú tó bá mọ̀jà tí ò bá mọ̀ sá, irú wọn máa ń bógun lọ ni. Kò dẹ̀ fẹ́ bógun lọ nítorí pé kò ní kú kíkú kan báyìí. Bẹ́ẹ̀ ni kò ní kú ikú kíkú kan báyìí, kò sí ikú lójú ẹ̀ bó ṣe wà yẹn. Èyí olórí burúkú ọmọ, ṣọ́gà yín jagun ni. Aṣáàmọ́ gbogbo ìgbà yẹn ń gbà OPC nígbà yẹn tó jẹ́ pé gbogbo ń tẹ́ OPC yín, gbogbo ń tẹ́ ń ṣe ni pé kẹ máa gbàyàwó níyàwó, kẹ máa para yín. Riot lọ̀gá yín jà, ọ̀gá yín ò jagun, riot ni. Bẹ́ẹ̀ ni ìjà gbòòrò lọ̀gá yín jà, ìjà gbòòrò lọ̀gá yín jà, kì í ṣe ìjàgbara. Ìjàgbara kọ́ lọ̀gá yín jà, riot lọ̀gá yín jà nígbà yẹn. Kókó ní burúkú sàn, kókó sì sọ̀hún. Ẹ ṣé riot jogun ni? Ṣé riot tọ́gà yín gájà tó dógun ni? Kò ń ṣogun, torí fẹ́jẹfẹ́jọ ọ̀gá yín lọ́ ṣe tì mọ́lé ńgbà yẹn. Kò jà fún Yorùbá, kò lọ get that into your empty skull. Ọ̀gá yín ò jagun, torí fẹ́jẹfẹ́jẹ ọ̀gá yín lọ́ ṣe tì mọ́lé. Riot lọ̀gá yín jà, ọ̀gá yín ò jagun. Àwọn tó jagun àmọ́ àwọn tó jagun kò dẹ̀ bá yín jù, kò sọ pé òun fẹ́ gboyè yín, kò sọ pé a ní wọ́n pa wá. Olórí burúkú ara ẹ̀, ìwọ sọ pé ẹ̀yin máa kọ́kọ́ para yín, ẹ̀rọ ọmọ àlè. Ìwọ lẹ́yìn Yorùbá máa kọ́kọ́ para yín náà kó tó ní pé bọ́ sójú ogun. Ẹ àwọn Fúlàní wà bẹ́ẹ̀, ọ̀lẹ́ ní ẹ, ọ̀lẹ́ ní ẹ, kókó ní burúkú kókó sì sàn kọ́kọ́ lọ bá Fúlàní jàmọ̀, wọ́n fẹ́ para wọn. Ọmọ òṣì, ọmọ àlè, ọ̀lẹ, olóko ṣì kínní. Ẹ má bínú pé mo sọ̀sọ́ kú sọ jáde. Tẹ bá ti rí, ẹ máa rí pé okó ẹ kò lè ju pé ló lè perform, okó ẹ lè ju kúnkún ló báyìí lọ. Bẹ́ẹ̀ ni ihun tẹ bá fi mọ̀ ẹni tí ò bá lè perform, tó bá jókòó bò ní, ẹ bá ti lọ wọ àtàǹpàkò wọn, àtàǹpàkò wọn máa rí gúngún báyìí ni. So irú èèyàn bẹ́ẹ̀ yẹn, òkóbó ni, kò lè perform. Èmi ti rí bí mo ṣe ń wò yìí. Bẹ́ẹ̀ ni mo ti rí ọmọ àlè. Ó wá fẹ́ fi ìkanra ìta, ó fẹ́ fi mọ́ lọ́jà bí báwo ṣe máa ń sọ lórí burúkú ọmọ àlè, ọmọ òfò. Ó gbọ́kadà lọ sí Kútọ́nù. Ẹ ó bá fẹ́ pé kó fly ni tàbí kó jọ fẹ́ Lórí burúkú, ọmọ àlè, olóṣì, aṣunú, ẹlẹ́nu jábàjábà. Ẹ Ìgbòho ṣá, máa bá ṣe ẹ lọ. Ìgbòho ṣá, máa bá ṣe ẹ lọ, iṣẹ́ rẹ máa ń tẹ́ wá lọ́rùn. Ìgbòho ṣá, ẹ má jẹ́ kẹ̀yìn sí yìí o, àṣọpọ̀ tó yìí. Ẹ Ìgbòho ṣá, máa bá ṣe ẹ lọ. Ìgbòho ṣá, máa bá ṣe ẹ lọ, iṣẹ́ rẹ máa ń tẹ́ wá. Ìgbòho ṣá, owó bàbá dámì, ẹkùn ọkọ Nàìjíríà gọbẹ, ẹkùn ọkọ Buhari, Buhari náà gbọ̀nà ọkọ Buhari, ọlọ́run gbogbo bí ọ̀pá rèké. Buhari tó ti ń jẹrà, tó ti ń jóná, inú náà ló wà bó ṣe wà yìí. Bẹ́ẹ̀ ni akíkanjú ọmọ, ọmọ tó jẹ́ pé wọn ò gbọ́dọ̀ má ní nínú ìlú kan. Bẹ́ẹ̀ ni ọ̀gá kan ọmọọṣẹ́ 1 trillion, Ìgbòho, owó bàbá dami. Ah, tí Ìgbòho tó wà ní Kútọ́nù, tó ń control, tó ń command, tó ń ṣe gbogbo ẹ̀, jagunjagun nìyẹn, kì í ṣàwọn janujanu, ẹnu lásán la rí bí tajàkà, ẹnu lásán la rí bí tajàkà. Tí ẹ pé tí Ìgbòho rally tó ń ṣe lásán tó ń pè, kí ni àwọn bàbá Buhari pẹ̀lú bàbá Tinubu, kí ló fi lé wọn sẹ́yìn odi? Ìyẹn ló ti ẹ̀kọ́ fún wọn lórí, tó kọ́kọ́ yí wọn lórí. Rally tá lọ ṣe lẹ́kìtì yẹn, wọ́n wò wípé ẹ àṣọpọ̀ tó yìí, ibo ló ti rí Ìgbòho ti rí àwọn èrò yìí? Ṣé ghost làwọn eléyìí ni? Níbo làwọn èrò yìí ti jáde? Natural love lánìsì, torí tọ́ka ń dùn làwọn àwọn òṣè janujanu tó máa sọ pé strategy, mo ní strategy, tí bá lo strategy yẹn báyìí, mo ní strategy tí mo lè lò, àfẹ́ strategy. Bẹ́ẹ̀ ni talk and do ni làwọn eléyìí. Bẹ́ẹ̀ ni Ìgbòho tó jẹ́ pé ọ̀gá kan mọ́ṣẹ́ 1 trillion ni, tó bá wọ àwájú báyìí, tó bá gbojú wẹ̀yìn báyìí, tó bá rí àwọn ẹgbẹ́ kan tó ń pè ní ẹgbẹ́ akínkanjú, ah, àwọn akínkanjú, tí Ìgbòho bá wà wájú báyìí, inú ẹ̀ máa ń dùn ni. Tó bá rí àwọn ẹgbẹ́ kan tó ń pè ní akínkanjú, ẹ akínkanjú, àwọn akínkanjú ọmọ, ah, akínkanjú, Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́, inú Ìgbòho gan á máa dùn ní wípé àwọn èèyàn lélẹ́yìí. Inú Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho gan á máa dùn ní pé àwọn èèyàn lélẹ́yìí, àwọn eléyìí dúró tán. Bẹ́ẹ̀ ni àwọn eléyìí dúró tán, àwọn èèyàn lélẹ́yìí, àwọn eléyìí ò kì í ṣèrò. Bẹ́ẹ̀ ni tó bá rí wọn, ah, ó yàtọ̀ sí àwọn ọmọ ní strategy. Àwọn wọn fún mi níṣẹ́, wọ́n fún mi níṣẹ́, wọ́n fún mi nípò, wọ́n fún mi níṣẹ́, àbọ̀ fún mi níṣẹ́ ni wọ́n fún mi nípò. No tọ́ka lù lélẹ́yìí. Ọ̀gá kan ọmọọṣẹ́ 1 trillion ni Ìgbòho ṣà, owó baba dání, ẹkùn ọkọ Nàìjíríà government, ẹkùn ọkọ Fúlàní. Ah, tó bá rí àwọn ẹgbẹ́ akínkanjú yẹn, inú ẹ̀ máa ń dùn ní pé àwọn eléyìí dúró tán. Ẹ gbórúkọ yẹn ni akínkanjú, akínkanjú lẹgbẹ́ yẹn. Orúkọ máa ń ròyàn, orúkọ máa ń ròyàn. Akínkanjú lẹ pé tẹ́ ẹ̀ fi dà á lè rárá rárá. Bẹ́ẹ̀ ni abẹ́rẹ́ àwọn eléyìí máa lọ kọ́nà okùn tó di. Bẹ́ẹ̀ ni ìgbà ìṣinṣin wọn, ìgbà ìṣinṣin ò lè dúró de ọwọ́ ọ̀rọ̀ àwọn eléyìí. Èyí tó jóbìnrin nínú wọn tó bá dì tán báyìí, kábàáyé tí wọ́n sọ pọ́kùnrin nínú wọn láì lò bọ́n rárá, torí pé wọn tiẹ̀ lò wọn legalize ìbọn fún wa láì lò bọ́n rárá gan tí Fúlàní, Nigeria government náà mọ̀, torí pé àwọn ni wọ́n gbé lọ́rọ̀ àwọn Fúlàní pé kọ́ máa wá pa yín nù. Láti ìgbà tí pé wọ́n ti ń lọ bá àwọn kábíyèsí, tó ti ń lọ bá àwọn tó sọ ọ́, tí bàbá Tinubu ò lè sọ pé òun ò gbọ́. Bẹ́ẹ̀ ni Chief of Army Staff ò lè sọ pé òun ò gbọ́, DSS ò lè sọ pé òun ò gbọ́, kò bẹ̀bẹ̀. Ó nífẹ̀ẹ́ ìran ẹni tó ti sọ pé ẹgbẹ́sẹ̀ security fún mi, ẹgbẹ́sẹ̀ security fún mi, mo máa ṣe, mo máa ṣe. Àwọn náà mọ̀ ọ́ ṣé báwọn bàbá títí wa ẹ mọ ìgbà ẹlẹ́ẹ̀kẹta lélẹ̀ táwọn Fúlàní fẹ́ báwọn bàbá ńlá bàbá ńlá wa jà tipẹ́tipẹ́. Wọn ò àwọn Fúlàní ò defeat wa rí. Yorùbá gbọ̀n, Yorùbá gbọ̀n, torí ẹ̀ náà lọ ṣe wá fi ẹ̀sìn wọ́n wá fi kó wa lọ́pọlọ lọ ní ìlàdúrà gbà, àdúrà gbà o. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n tẹ́ bá pè dáadáa ni, kì í ṣàwọn àwọn tó wà ta ní ìsìn tó jẹ́ pé tó wá fi ẹ̀hún ẹ̀sìn àjòjì tó wá fi kó wa lọ́pọlọ lọ. Bẹ́ẹ̀ ni tó fi kó wa lẹ́rú, tó gba gold lọ́wọ́ wa, tó gbé padà lé wọn lọ́wọ́, tó gbé padà lé wa lọ́wọ́. Torí ọjọ́ àwọn Fúlàní ṣẹ̀ṣẹ̀ máa threaten wọn, ṣẹ̀ṣẹ̀ máa sọ pé àwọn fẹ́ kó wa lẹ́rù, wọn ṣẹ̀ṣẹ̀ máa wá bá ẹlẹ́ẹ̀kẹta lélẹ́yìn. Wọ́n ti bá àwọn bàbá ńlá bàbá wa jà tẹ́ pé wọ́n ń defeat wọn ni. Bẹ́ẹ̀ ni àwọn ẹgbẹ́ eléyìí, àwọn ẹgbẹ́ akíkanjú yìí, tí gbogbo bá wà wájú, tó bá tí tá bá wà lẹ́yìn, tí gbogbo bá bojú sẹ́yìn báyìí, á mọ̀ pé òun rí èèyàn, kì í ṣe èrò. Á mọ̀ pé òun rí èèyàn ni láì gbébọn dání wọn gan pàápàá. Tó bá dúró tán báyìí, máa rò pé àwọn bá ń sàyẹn ni ẹgbẹ́ gbogbo atọ́kùnrin àtobìnrin wọn. Hello.
Hello.
Hello. Hello, ẹ káàsán.
Hello, iṣẹ́ gbọ́ mi.
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín, mo bá yín gbọ́ yín, ẹ bá bá wa dá sí i.
Ah, ẹ gbé tó.
Ẹ ṣé gan.
Ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́ ìlú.
Ẹ ṣé, thank you.
Kò ní bàjẹ́ fún yín láṣẹ lẹ́nu Ẹ ní tẹnu gbúgbẹ wọ.
Àmín, àmín, ẹ ṣé. Àmín o, àmín, ẹ ṣé.
Ṣe rí àwọn ọmọ Gani tó fò jáde ẹ tí wọ́n yé wọn o, torí pé wọn ò rówó gbà mọ́ ni o.
Ah, ẹ̀ láwojú
Wọn ò rówó gbà. Wọ́n dẹ̀ wò wípé Chief Sunday Igboho, wọ́n fẹ́ gba ẹ̀jẹ̀ lẹ́nu àwọn, torí irú wèrè tó ń sọ̀rọ̀ yẹn, kò dìgbà tó bá dúró de bàbá rẹ̀ Gani Adams kó tó wọgbó lọ. Tó bá mọ̀ pọ̀ ọmọ Kwara State lòun tó tọ́, olórí burúkú tó sọ̀rọ̀ yẹn, kò yẹ kó dúró de ọ̀gá rẹ̀ Gani Adams kó tó wọgbó lọ, kó tó lọ báwọn tó ń bá yẹn bí ẹ̀jà, kó tó lọ bá wọn jà. Tí ọ̀dẹ̀ rí wọn ọ̀rọ̀ Gani Adams tó ń sọ pé Gani Adams yẹn ọjàgun, ó ṣe kinní kan, ọjàgun fúnlẹ̀ yìí. Ọmọ Yorùbá ló ń pa nígbà tí fi ń farayọ̀tì káàkiri. Ọmọ Yorùbá ló ń pa o. Àwọn OPC gbà yẹn, ọmọ Yorùbá ló ń pa o.
Ẹ̀yin náà gbàgbé riot lọ́jà.
Gbogbo ìgbà yẹn dẹ̀ ní ló ti, gbogbo ìgbà yẹn ló dẹ̀ ti ń plan láti gba agbára lọ́wọ́ bàbá Fáṣẹ̀hùn tó fẹ́ ọba tó bàbá yẹn. Gbogbo ìgbà yẹn, ọmọ Yorùbá ẹgbẹ́ rẹ̀ náà ló ń pa ńgbà yẹn, kò jà fún Yorùbá o. Wèrè tó ń sọ̀rọ̀ pé Gani Adams jà fúnlẹ̀ Yorùbá, ọmọ Yorùbá náà ń pa káàkiri gbogbo ìgbà yẹn. Ẹni tán bá bí kán lọ pa ni tí wọ́n gbà tán gbàyàwó ẹ̀, bí kán lọ pa ẹnìkan, kẹ́nìkan sọ pé ẹnìkan ráìdì òun, kán lọ kámọ́lé, kán pa á, kán gbàyàwó yàwó. Nǹkan ṣe ń gbogbo ìgbà yẹn káàkiri nìyẹn o. Nǹkan ṣe káàkiri nìyẹn. Kò sí kó jàjà kan fún Yorùbá ńgbà yẹn o. Ìjà òsìtọ́ láwọn jà yìí sì pé àwọn jàjà June 12, gbogbo ọmọ Yorùbá pátápátá ló jàjà June 12. Òkè OPC nìkan.
Ṣógun nìyẹn ni.
Gbogbo ọmọ Yorùbá tọmọ yìí pé òun lágbára ńgbà yẹn, gbogbo wọn náà jáde tán náà jàjà June 12. Kò ń ṣe OPC nìkan ló jàjà June 12. Olórí burúkú wọn kó sì lọ.
Kó sì dànù.
Wọn kó rí burúkú lọ. Sáwọn nìkan ló jàjà June 12 ni? Sáwọn nìkan lọmọ Yorùbá tí ń bẹ nílẹ̀ Yorùbá ńgbà yẹn ni? Àbáwọn ni OPC nìkan ló lágbára ńgbà nílẹ̀ Yorùbá ń gbé Yorùbá tán jàjà June 12 ni? Wèrè tó ń sọ̀rọ̀ yìí ńgbà yẹn gan, wọ́n lè má ti bí wèrè rẹ̀ o. Wèrè tó ń sọ̀rọ̀ yẹn, wọ́n lè má ti bí o. Tó bá lọ éjì wèrè rẹ̀ sí, ó lè má jọ ọmọ 90 lọ o. Bóyá 95 tàbí 96 náà bí wèrè rẹ̀ o. Tó ń sọ̀rọ̀ wọ́nranwọ̀nran tí ò mọ̀kà tí wọ́n jàjà June 12, olórí burúkú, àwọn ọmọ òfò tán tó ń kóra wọn kí lẹ́yìn Gani Adams yẹn o.
Ọmọ òfò náà dẹ̀ ni.
Olórí burúkú, wọ́n kó ọlọ́pàá mẹ́ta wá sínú ilé rẹ̀, wọ́n wá ka mọ́lé, ká wá wò bó ṣe máa rí. Tó sọ wípé olóyè gba Kútọ̀nù, wọn gbọ́kadà lọ. Kán kó ọlọ́pàá mẹ́ta wá bá wèrè tó ń sọ̀rọ̀ yẹn, kán kó wá bá nílé, kán wá bọ́ sílé, ká wá wò bó ṣe máa rí, bó ṣe máa escape. Àwọn ọmọ òfò, àwọn ọmọ ọ̀rọ̀ kíran. Ní tó ń dùn Gani Adams, èmi sọ fún yín ni pé ó mọ̀ yìí pé gbogbo bó ṣe ṣẹlẹ̀ sí pé wọ́n pe òun pé Gani Adams ló lọ fẹ́ gbà lọ́wọ́ wàá wọgbó lọ. Ó dẹ̀ wò pé ẹni tí ń tákò, ẹni tí ń jáde tó sọ pé wọ́n mọ̀ fún òun lówó, ìwọ̀n àwọn gbó lọ, ó ń ba business òun jẹ́. Ní tó ṣẹlẹ̀ nìyẹn. Ní tó ṣẹlẹ̀ tó gbogbo wọn fún jáde nìyẹn. Wọ́n mọ̀ yìí pé tó bá fún Gani Adams lọ́wọ́, máa pín ₦10 ₦20 lé wọn lọ́wọ́ mọ́ ọmọ lẹ́yìn ẹ̀ lọ́wọ́. Wọ́n dẹ̀ ṣe gbogbo àwọn olórí burúkú tó ń sọ̀rọ̀ yìí, kó ṣe gbogbo wọn náà lọ́ máa pín owó yẹn lé lọ́wọ́ o. Ìwọ̀nba àwọn díẹ̀ tí wọ́n jọ ń ṣe pẹ̀lú Gani Adams lọ́ máa pín owó yẹn láàrin ara wọn. Wọ́n wá dá àwọn ọmọ wèrè tó ń sọ̀rọ̀ yìí náà, wọ́n wá dá wọn sínú igbó, wọ́n á rán wọn níṣẹ́ tètòrútorú. Ọmọ ọlọ́mọ là ń ránṣẹ́ tètòrútorú.
Olúwatóyìn Deborah.
Àwọn olórí burúkú, àwọn ọmọ òfò. Owó tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ state, federal government àti state government tí ò rí gbà yẹn, òun ló dùn wèrè yìí tí wọ́n fi tó fi ń káwọn ọmọ jáde. Nígbà tí èèyàn sọ pé wọ́n fóun nípò, wọ́n fóun nípò, wọn ò fóun níṣẹ́. Iṣẹ́ kí wọ́n tó fẹ́ fún wèrè rẹ̀? Iṣẹ́ kí wọ́n fẹ́ fún? Àtijọ́ tó ti búra fún pé láti from today ó ti di Gani Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá o. Àtijọ́ yẹn ti fún ẹ níṣẹ́ náà. Kí wàá ní iṣẹ́ wèrè olórí burúkú ẹ tó ń gbọ́pàá kiri, bá ń gbọ́pàá, olófò, olórí burúkú, ẹni òfò.
Bàbá bá ń gbọ́pàá.
Bá ń gbọ́pàá, ọ̀pọ̀pàá gbàgbàdà funfun gbolẹ̀ káàkiri.
Oh my God.
Àwọn ẹni òfò, ẹni àìjírí, olórí burúkú. Wọ́n ṣe ẹ bá lẹ́nu ẹ máa ṣẹnu tọ̀kù ní. Ẹ bá ní Gani Adams, ẹ máa rò pé láti jẹta, láti bí, ẹ máa rò pé láti last month ní bá yẹn jà ní ẹnu ẹ máa wúra ẹni, wọ́n máa sú ẹnu ẹ síwájú níbi ẹni pé láti 20 bí 20 years ó ti bá yẹn jà tí ò tú ẹnu kárí. Olórí burúkú, ẹni òfò.
Oṣù kẹnu.
Onídàáfọ́gà yín Gani Adams kò ní yẹ gbogbo yín papọ̀, ẹ ṣòfò ni, àwọn olórí burúkú.
Ah, ẹ ṣe, brother mi ti lọ. Ẹ ṣe gan-an, ẹ ṣe tẹ́ bá mi dá sí i. Bí mo ṣe ń sọ lọ, àwọn akíkanjú, ẹ gbórúkọ yẹn ni akíkanjú, àwọn akíkanjú ọmọ. Bẹ́ẹ̀ ni àtobìnrin àtọkùnrin wọn kó má gbé bọ̀dá ní gan. Tí Fúlàní bá rí wọn, tó bá rí dúró wọn, tó bá rí physique wọn báyìí, Ọlọ́run máa bẹ́nu gbó ni, wọ́n máa bẹ́nu gbó ni. Bẹ́ẹ̀ ni wọ́n máa gbé bọ̀dá ní gan, tinú wà bẹ́ẹ̀, èyí tó jẹ sínú wà bẹ́ẹ̀.
Tìta náà wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Torí ẹ̀ Nàìjíríà government ó mọ̀ pa máa ṣẹ́gun. Irú Fúlàní ò defeat wa rí. Ó mọ̀ pa máa ṣẹ́gun, ṣùgbọ́n bó ṣe ń pa yín yẹn, ó tẹ́ Nàìjíríà government lọ́rùn. Àwọn akíkanjú pẹ̀lú àwọn fẹ́ lódùn, pẹ̀lú fẹ́ lódùn. Ẹ ló yẹ wa, ẹ kúrọ̀lẹ́ o.
Hello.
Ẹ ló, ẹ kúrọ̀lẹ́ o. Káyé gbọ́ yín, ẹ fẹ́ bá wa dá sí i.
Hello, ẹ Ẹ kú ètò wa, fẹ́ bá yín dá sí.
Ẹ ṣé gan, à ń gbọ́ yín.
Hello.
Hello, hello, à ń gbọ́ yín, à ń gbọ́ yín mà. Hello mà.
Ẹ àmọ́ ẹ kú ètò.
Ẹ ṣé mà, ẹ ṣé gan, thank you so much.
Ẹ jọ, mi ì tiẹ̀ tètè wọlé bá ní méjì mo ti bá gbà mọ́ wọn bá nǹkan tí mo bá yẹn náà, mo kàn ní pé mo ní interest ní ẹ̀ nítorí olórí burúkú tó ń sọ̀rọ̀, wèrè dúdú tó dàbí ìnàkí yẹn, tó ń sọ wípé èèyàn kan jà fẹ́yàn kan, níbo lèèyàn kan wà, èèyàn kan gba kẹ̀kẹ́ àbí kí lọ́nà gbà wọ Kòtónú. Orí ẹ̀ ti burú.
Orí ẹ̀ burú.
Orí ẹ̀ ti burú bí eégún tó ní ọ̀ bá gbé wíbarò wọ Kòtónú, kò sí nǹkan tó kan lé ayé ìyálàjà yín bẹ̀. Ìlara ló dẹ̀ fẹ́ ba ti yín jẹ́, ìlara ló fẹ́ ba ti yín jẹ́ tó yẹ kẹ́ ìgbà fọ́gà yín. Àmọ́ téèyàn bá ti wà láyé yìí, tó bá jẹ́ wípé ìlara ó ti dominate sense of reasoning wọn, kọ́tọ̀kọ̀tàn lọ́mọ máa sọ bóyá èrò pé gbogbo wa ti ẹ̀kọ́ nú ni. Síbẹ̀ náà ni gbogbo àwọn ọmọ Yorùbá wá gbọ́ tó wọ́n ọmọ àwọn tó jà fúnlẹ̀ Yorùbá, yàtọ̀ sáwọn tó ń ṣe wọn bí ẹ wọ́n ṣòṣì bí ẹran aṣẹ́wó. Àníkáwí ọ̀gá yín sọ pé wọ́n fáwọn lóye, wọn ò fáwọn níṣẹ́. Ṣé tó bá fìyàn joyè àwòdì, ṣé kò mọ̀ pé yẹ kóun gbẹ́gì yẹn ni? Àbórí yìí tiẹ̀ ti burú ni pẹ̀lú ọ̀rọ̀ òṣìṣẹ́ ìsọ lẹ́nu. Tí yóò bá ká ilẹ̀ ẹ̀dẹ̀ lọ́wọ́ àṣẹṣe tó yóò bá pé yẹn ẹ̀dẹ̀ gbóyè ńlẹ̀ kẹ́ jẹ́ káwọn tó máa joyè kọ́ joyè. Kábọ̀ tó yí tó yóò bá yín jà sóyè, ẹ̀yin lóye wà lọ́dọ̀ yín lẹ̀ fún ìsinmi. Bẹ́ẹ̀ ń sáré kìtìkìtì ẹ̀ ní mú ní kẹ́ gbé kọ̀ọ̀pù lẹ̀, kí nìṣòro ayé yín? Ṣé tí Sunday rí anybody rẹ tó ń ṣiṣẹ́ tiẹ̀ jẹ́jẹ́? Níbo ni ìpàdé ọlọ́jà àkàsí wí? Ìlara ìjà fẹ́ báyé yín jẹ́ ṣá.
Ìlara ni.
Ẹ́ ẹni ẹlẹ́ni ṣe tiẹ̀ kò dín yín lọ́wọ́. Tẹ́ bá fẹ́ jàjà tí yẹn jàjà tí ẹ má máa ṣèdè anybody, ẹ má máa ta sí anybody. Máa yóò rí tiyín òkò ráyè tiyín. Ẹ̀yin inú ìjọ̀gbọ̀n, wàhálà yín every time, wàhálà yín every time. Ológo tó bá ẹ̀yin ológo tó bá.
Ẹ tún bẹ̀yẹn sọ, ẹ tún bẹ̀yẹn sọ, ẹ jọ, ẹ sọ̀rọ̀ sókè. Ìyá wa, ìyá wa, ìyá wa.
Ọlọ́run ló ń pè.
Ah, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ tún bẹ̀yẹn sọ, ọmọ Yorùbá ò gbọ́. Ológo kí lẹ pè?
Mo náà wọn ológo throwback.
Ológo throwback.
Bẹ́ẹ̀ni.
Oh my God, ó ṣọ̀kan ọba kan, ológo throwback. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Àwọn ológo throwback ni. Ìgbà wọn ti lọ, wọn ò dẹ̀ fẹ́ gbà fọlọ́, wọn fẹ́ gbà fọ́gà wọn.
Oh my
Ẹ má bá ṣiṣọ́ dé, ẹ má fi kọra ìta má jẹ́.
Ológo throwback.
Ẹlẹ́bàá orí tó ń fún ẹlẹ́bàá Ọlọ́run tó ń pin.
Ìyá wa yóò dáa.
Ẹni yóò bá yín jòkó, bá yín ṣe competition. Kí ló ti competition bá yí àwọn ọmọ Yorùbá mi jẹ báyìí? Ẹni tó yẹ ká gbárùkù kùtì, ká ṣe bó ṣe yẹ kó rí. Ẹ èèyàn ń tẹ̀lé same course ló yẹ ká máa gbà fún, ṣé yẹ ká fi lára ká sentiment sí ẹ? Tí ó bá ń ṣe wípé kọ́lọ́kọ́lọ́ má jẹ́ kéèjì àwọn Fúlàní àbáwọn kìíní kókó dìwà, ìyẹn pariwo wọ́n gba àwọn Ìlọrin lòun, àwọn Kọ́rà lòun ṣe kìíní kan. Tó bá jọmọ kò dẹ̀ wọnú igbó lọ, kò sí nǹkan tó pọ̀ bóyá ó gbà wọn Haúsá àbẹ̀ yẹ wọnú igbó lọ ká lọ ṣiṣẹ́ yẹn. Torí táwọn kan bá wọnú igbó, wọn gbókùn wọn jáde. Ẹni tí ẹ lọ́mọ tó yìí bá máa jáde láàyè. Àti ìsàṣìlẹ̀ yìí tí ṣì Sunday Igboho ṣe ariwo sì wọ ìgàngán gbà yẹn tó lọ lé àwọn kan jọ tó ṣe kíní tó jà.
Tọ́kàndù.
Ọ̀gá tí ti ṣe ẹgbọ́n ní ọ̀gá tí yìí ti ṣe. Ẹ̀yin ọmọ àlè Yorùbá tẹ́ máa ń jẹ́ kó máa bú àwọn Yorùbá lẹ́yìn, ẹ̀yin ọlábọ̀dé àárín àwọn ọmọ Yorùbá wù làwọn eléyìí. Ẹgbẹ́ ẹni ẹlẹ́ni lọ́rùn sílẹ̀ náà. Tẹ́ bá ní ṣe gbé sílẹ̀ ní yóò wá fún yín, kò sọ̀rọ̀ sí yín rí, kò bú yín rí. Ẹ̀ẹ́dẹ̀ nísìnyí. Ẹ̀yin ẹ jẹ́ kí ìjọba release sọ́dọ̀ kó fi ṣe Sunday Igboho rẹ̀, ká wá wò bóyá wọn ò ní ṣe gbé wọ́n ti ṣe sẹ́yìn lọ. Èkìtì náà nìkan ṣe lẹ́kìtì bá ẹ̀yẹ crowd ni. Ṣé bàbá yín, bàbá yín, bàbá yín olóyè lápẹ̀rẹ̀ tó joyè àwòdì tí ò lè gbẹ́dìyẹ, ṣó ti kú lóru crowd entire life ẹ̀?
Ọ̀rọ̀ ẹnu ìyá yìí ò dáa.
Oyè lásán ló ń gbà.
Ọ̀rọ̀ ẹnu ò
Ẹ wá ń sunkún kiri, ẹ wá ń kéke, ta ló gba bisikíìtì lọ́wọ́ yín? Kẹ kó sì sàn. Àwọn ọmọ àlè jàtìjàtì, àwọn tíṣẹ́ òkàlà, àwọn ilé ìbí, àwọn olóòórùn.
Ilé ibi.
Ẹ bá gbé tó ń lọ
Ah, ẹ ṣé, mo dúpẹ́. Ah, ẹ jọ̀ọ́, ẹ bá ẹ wò ó.
Ló jẹ́ kẹ́mi ẹ̀yà dágbárí.
Ẹ ti finish wọn tán.
Olóṣì ẹlẹ́nu fífẹ̀.
Ẹ wo ìyá wa.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé tẹ bá mi dá sí.
Ọlọ́run á fún wa ṣe, tó bá máa kú lọ́ máa kú.
Ẹ ṣé gan.
Ìlú tó lè máa ṣe á ṣe. Agbára Ọlọ́run.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé.
Àdẹ̀ ní ṣe lásán.
Àmín.
Yorùbá Nation no going back.
No going back. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé, thank you so much, mo really appreciate it, ẹ ṣé gan. Ah, but ọ̀rọ̀ ẹnu yóò dáṣá. Ah, kí ló dé? Ológo throwback, ológo throwback. Ah, bẹ́ẹ̀ lè máa gbọ́ rí. Ológo past tense ni máa ń gbọ́, ológo throwback lélẹ́yìí, ológo back in the days. Àfi so ṣé bí wọ́n ní bá kú ìṣe òkan ni ẹ dẹ̀ máa pa, ẹ máa sọ̀rọ̀ tẹ̀tẹ̀ yìí wá. Recent wọn ni ká máa sọ ìgàngán sí recent. Bẹ́ẹ̀ ni tí gbọ̀ngàn sí recent. Ẹ má sọ̀rọ̀ past tense ntọ́ fi hàn fi ń joyàwó díẹ̀ lẹ́gbẹ̀ẹ́ nìyẹn. Ẹ máa sọ pé nígbà kínní kan, nígbà June 12, nígbà tó ti mọ́lé, nígbà kínní kan. Ah, wàláì, ológo throwback gan ni irun tó fi yín jẹ. Báyìí kú ìṣe òtán ni nà ń tó fi yín jẹ. Ẹ máa sọ pé ẹ kinní kan, ẹ wọ́n ti mọ́lé, ẹ wọn jagun, wọn ṣe kinní kan. Ó nígbà tó gba ọmọ tẹ jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò lé lórí, ó nígbà tó bá kú tán kẹ tó mọ̀. Wàláì, ìyá wa, mo kudos fún yín, kudos fún yín, Ṣákírù gan fún yín. Ah, ah. Ẹ̀yìn tẹ bá jẹ́ Ṣákírù, ẹ má bínú, ó ṣe mistake ni, ó ṣe mistake ni. Kudos fún yín, Fatai gan fún yín, Fatai gan, ẹ má bínú, àbíkí Ọlọ́run aṣàánú. Nigeria government, ẹ wò, ẹ jẹ́ n sọ fún yín, àwọn èèyàn wà nílẹ̀, àwọn eruku wà nílẹ̀, àwọn jagunjagun wà nílẹ̀. Wàláì, àwọn ọmọ Yorùbá ò tí ì ṣe tán fún yín ni. Bẹ́ẹ̀ ni, àwọn ọmọ Yorùbá ò tí ì ṣe tán ni. Táwọn ọmọ Yorùbá bá ṣe tán, ṣé mọ̀ pé ìjẹ́ èèyàn ó sì máa ń ṣe àwọn ọmọ Yorùbá. Ọmọ Yorùbá ò déédéé bínú, ọmọ Yorùbá ò tètè jà. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin náà mọ̀, bàbá Jágá, ẹ̀yin náà mọ̀, ẹbí ọmọ Yorùbá ni yín, ẹbí ọmọ Yorùbá ni yín, ẹ̀yin náà mọ̀. Tọmọ Yorùbá bá ṣe tán fún yín, tó bá ready tán pẹ̀lú yín, ẹ sáré kàbàkàbà. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́. Ẹ wo, àwọn èèyàn wà lẹ̀, àwọn èèyàn rẹ kẹyìn ni. Kò tí ì mú ọmọ Yorùbá dé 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 ibà ló sì mú ọmọ Yorùbá dé. Tó bá ti mú ọ kọjá orí, tí nǹkan kan báyìí, nǹkan kékeré báyìí ló máa gún nǹkan kan tí gbogbo ẹ máa di gbàásìgbò tó máa fi wèrè wo wèrè. Ẹ̀yin gan, ẹ ní rí ibi tẹ máa sá lọ. Wàláì, ẹ máa ṣe tẹ̀ ṣe lọ báyìí o. Ẹ máa ṣòṣìdí ẹran tó ṣí àwò báyìí nísìn. Kẹ máa fi àjẹ àwọn mẹ̀kúnnù, kẹ máa fi àjẹ àwọn mẹ̀kúnnù, kí inú yín dẹ̀ máa dùn, kọ́ máa pa àwọn mẹ̀kúnnù, kẹ ṣe bí pé bóyá ẹ rí wọn torí fẹ́ jẹ títí, nítorí àti jẹ yẹn, especially Bàbá Jaga yìí. Kí ló dé? Sẹ́yìn nìkan ni, sẹ́yìn nìkan ni Bàbá Jaga yìí kà ní, ìkà ní, ẹni bíi tí pọn mọ́wẹ̀ ní, agbátẹnijẹ́ ní, ìka èèyàn ní, ẹ̀dá ẹ̀ nífẹ̀ẹ́ èèyàn. Ọlọ́run á dẹ̀ dá fún yín. Gbogbo ìyà tẹ́ fi ń jà àwọn mẹ̀kúnnù, Ọlọ́run á dá fún yín. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run á dá fún yín. Ẹ ṣé, mo dúpẹ́. Oníyan ẹ ṣé, ọlọ́kà ẹ ṣé, ẹ̀yin tẹ́ bá mi jẹ́, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé, ẹ̀kọ́ ìbínú a nípàdé ayọ̀. Ẹ ṣé gan, thank you so much, mo really appreciate yín. Èyí tí mo sọ yìí, ẹni bá sọ pé òun fẹ́ fi bí mi, tó fẹ́ ṣe àìdá fún mi, tó ní kí n kú, àkọ́bí ọmọ ẹ̀ á kú, ọmọ ẹ̀ àárín á kú,